Wọ́n ti sìnkú olùṣọ́ ṣẹlẹ̀ tí ẹ̀fáńjẹ́líìsì rẹ̀ pa mọ́nú ṣọ́ọ̀ṣì nílé-ìfẹ́. Àwọn mọ̀lẹ́bí Pásítọ̀ Maurice Ọlágbájú Fàdéhàn nílùú Ilé-Ifẹ̀ ti kéde Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù kẹrin yìí àti ọjọ́ Etí Fúráìdèé ọjọ́ 5 gẹ́gẹ́ bí ọjọ́ tí wọn yóò sìnkú bàbá náà. Fàdéhàn ní pásítọ̀ ìjọ Celestial Church of Christ, Grace of Comfort Parish, Omítótó tó wà ní Ìlódé nílùú Ilé-Ifẹ̀, ẹni tí igbákejì rẹ̀ Lẹ́kan Ògúndípẹ̀ gún lọ́bẹ̀ pa lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn. Omiṣore Event Center tó wà lágbègbè Mokuro nílùú Ilé-Ifẹ̀ ni wọn yóò ti ṣe ìsìn àṣálẹ́ onígbàgbọ́ èyí tí yóò wáyé lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ tí wọn yóò sì sin sí ilé rẹ̀ tó wà ní Ìlóròmù Quarters nílùú Ilé-Ifẹ̀ lọ́jọ́ Friday. Gẹ́gẹ́ bí Aláròyé ṣe gbọ́, gbogbo ìgbà ní èdè àìyedè máa ń wáyé láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n tí àwọn àgbààgbà ìjọ máa ń bá wọn yanjú ẹ̀. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ Ajé Monde ọjọ́ 26 oṣù kejì ọdún yìí la fi tó yín létí pé ìṣẹ̀lẹ̀ náà wáyé nínú ṣọ́ọ̀ṣì ọ̀hún tí Lẹ́kan, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí ọmọ Lẹ́fì, sì tún dáná sun òkú olùṣọ́ yìí lẹ́yìn tó pa á tán. Ṣùgbọ́n láàárọ̀ ọjọ́ 26 oṣù kejì, olùṣọ́ Fàdéhàn lọ sí ṣọ́ọ̀ṣì, kò sì mọ̀ pé Lẹ́kan ti wà nítòsí. Bó ṣe forí balẹ̀ níbi pẹpẹ ní Lẹ́kan yọ sí i pẹ̀lú ìbínú. Kó tó pariwo orúkọ rẹ̀ lẹ́ẹ̀mejì, Lẹ́kan ti yí aṣọ orí pẹpẹ mọ́ ọ lórí. Ó wọ́ ọ kúrò níbi pẹpẹ, ó la aago mọ́ ọ lórí, ó sì bẹ̀rẹ̀ sí í fi ọ̀bẹ tí wọ́n fi máa ń tún àbẹ́là ṣe gún un ní gbogbo ara. Bó tún ṣe rí irinṣẹ́ screwdriver tí wọ́n fi máa ń tún jẹnẹrétọ̀ ṣe ló tún fi ìyẹn gún un nímú. Báyìí ló kó àwọn aṣọ tó rí nítòsí lé olùṣọ́ lórí. Ó fi aṣọ kan fa bẹntiróòlù látinú jẹnẹrétọ̀, ó dà á lé e lórí, ó sì ṣáná sí i. Fúnra Lẹ́kan la gbọ́ pé ó bẹ̀rẹ̀ sí pé àwọn ọmọ ìjọ tí ilé wọn kò jìnnà sí ṣọ́ọ̀ṣì pé kí wọ́n máa bọ̀, iná ń jó lára olùṣọ́. Ó tún lọ sílé ẹni tó dá ṣọ́ọ̀ṣì sílẹ̀, ó sọ nǹkan kan náà fún un. Bàbá olùdásílẹ̀ tẹ̀lé Lẹ́kan lọ sínú ṣọ́ọ̀ṣì. Ọ̀kan lára àwọn tó pè ló wá ṣàkíyèsí pé ojú èékánná wà lọ́rùn rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ wà lára aṣọ tó wọ̀. Ọkùnrin yìí ló sọ fún olùdásílẹ̀ àtàwọn tí wọ́n wà níbẹ̀ pé òun fura sí Lẹ́kan. Wọ́n tì í mọ́nú mọ́tò olùdásílẹ̀ títí táwọn ọlọ́pàá fi dé. Kódà àwọn tí wọ́n wà láyìíká ti fẹ́ fìyà jẹ Lẹ́kan, wọ́n fọ́ gíláàsì mọ́tò tí wọ́n gbé sínú rẹ̀, agídí sì làwọn ọlọ́pàá fi rí i gbé lọ. Aláròyé gbọ́ pé lágọ̀ọ́ ọlọ́pàá ní Lẹ́kan ti jẹ́wọ́ pé òun lòún pa olùṣọ́ mọ́nú ṣọ́ọ̀ṣì tí òun sì tún dáná sun ún. Ó ti fojú balẹ̀-ẹjọ́ lórí ọ̀rọ̀ náà tí adájọ́ sì ti pàṣẹ pé kó sì máa najú lọ́gbà ẹ̀wọ̀n ìlú Ilé-Ifẹ̀ náà. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.